Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Tọ́ ìbá pẹ́tẹ́ ọwọ́, ìbá pẹ́tẹ́ ẹsẹ̀ tí ò gbọ́dọ̀ òrùn, ìbá gbogbo àgbàgbà pátápátá, ìbá gbogbo pèdèpèdè iná la fi ń kíra wa ìgbà kó ojúmọ́ kó ojúmọ́, ojúmọ́ rẹ ni ojúmọ́ aláyọ̀, ojúmọ́ ìdùnnú. Ń bá kan náà kí gbogbo Kìrìsìtẹ́nì lágbàáyé pátáwí pátáwí pé a kú àyájọ́ Good Friday lẹ́yìn ìgbà tá a jẹ oúnjẹ alẹ́ Olúwa lánàá. Ẹ òní gangan ni Good Friday. Ihun tí mo sì fẹ́ ká dìmú bẹ̀ pé lọ́jọ́ Sunday tó kọjá náà la ṣe Palm Sunday, níbi tí àwọn èèyàn ti ń pariwo wípé Hosanna sí ọmọ Dáfídì, yẹn sí Jésù tí wọ́n gbóríyìn fún. Àwọn tó kọ ní Hosanna sí ọmọ Dáfídì lẹ́ni yìí, òun náà ló ń pariwo kàn mọ́ àgbélébùú, kàn mọ́ àgbélébùú. Ẹ̀ fún ìdí èyí, a ò mẹ́rin ìjọba ẹ̀wẹ́kú ẹ̀wẹ́lẹ̀. Òun náà tún ní ìtàn yìí o. Bẹ́ẹ̀ bá ń gbọ́ máa jó lọ, mò ń wẹ̀yìn ẹ̀ máa wẹ̀yìn díẹ̀díẹ̀, nítorí pé àwọn tí ń gbóṣùbà fún ni àwọn gangan náà ní ń wà ṣubú ẹ̀dá. Jésù yóò kú ní tòótọ́ lónìí yìí. Ẹ̀ ní ìlágbọ́rọ̀ méje lórí igi àgbélébùú. Bákan náà, gbò bá di ọjọ́ Sunday náà ní ọdún àjíǹde. Mú kí gbogbo Kìrìsìtẹ́nì pátápátá wípé a kó palẹ̀mọ́ ọjọ́ àjíǹde, àsìkò pọ̀pọ̀ ṣinṣin ti Good Friday lónìí. Ká má sì gbàgbé pé àwẹ̀ Ramadan yẹn náà ń lọ ní wẹ́rẹ́ dì wẹ́rẹ́, láìpẹ́ láì jìnnà yóò pé 20 ẹ̀ tí yóò sì kó 10 nínú òun náà. Ẹ kú kalẹ̀, ẹ̀yin olólùfẹ́ wa, lórí ètò wa Ojúmọ́ Aláyọ̀, lórí àkótó ètò yìí. Èmi ti yín tòótọ́, Muhammadu Olúṣọlá Àbùlù lómi ọgbọ́n náà ló kí n wípé àkú ojúmọ́ lásìkò yìí. Bá a ṣe máa ṣe lálàáfíà bọ̀ nìyẹn títí tá a fi parí Lẹ́ǹtì àti Ramadan papọ̀ mọ́ra wọn. Èmi ti yín tòótọ́ Olúṣọlá Ṣọlá ló kọ̀ lóye lẹ́kọ̀ọ́ lórúkọ bàbá tó bí lọ́mọ. Olómi ọgbọ́n làwọn èèyàn ń pè ní ọmọ ara akéènì mímọ̀ tó méjì ọmọ ẹrú nísìnyí. Ẹ̀kọ́ kì í sì ní ọmọ ara akéènì mímọ̀ tó méjì ọmọ ẹrú nísìnyí. Ẹ̀kọ́ kì í sì ní bẹ́ẹ̀ bá máa sáì ní ṣẹ́ẹ̀kì fún mi, Oyèlẹ́kàn Olúṣọlá Ọpẹ́yẹmí ló kọ́. Ẹ ti mọ̀ wá gẹ́gẹ́ bí ìṣe wa tá a kọ́kọ́ fún yín ní àwọn ògèrè orí epo ìyẹn tá a fún yín ní omi ìdúnbẹ̀ kó tó di wípé a bẹ̀rẹ̀ sí ní wá po ògì ọ̀hún náà wá fún yín. Ẹ já fún yín láwọn kókó tó sọ nínú ìwé ìròyìn olójoojúmọ́ lẹ́wà láàárọ̀ ní kó tó di pé a fún yín ní kúlẹ̀kúlẹ̀ ìròyìn yìí. Ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ láti pẹlẹbẹ kí n mọ́lẹ̀ òun náà jẹ ní ìpínlẹ̀ Ògùn. Ní ìpínlẹ̀ Ògùn, ẹgbẹ́ àwọn awakọ̀ àjàgbéjò àti àwọn tí ń wakọ̀ sá ni wọ́n bá ti bẹ̀rẹ̀ sí ní lọ́wọ́ léńbéléńbé o sí gómìnà ìpínlẹ̀ Ògùn, gómìnà Ọmọọba Dàpọ̀ Abíọ́dún. Kódà wọ́n rawọ́ ẹ̀bẹ̀ tí wọ́n sì fún gómìnà ní gbèdéke odindi oṣù kan láti tètè kìlọ̀ fún àwọn aṣòfin ìpínlẹ̀ Ògùn lórí owó orí tuntun tí wọ́n tún sọ pé kí wọ́n máa san ṣẹ́ fẹ́ pa wá ni wọ́n ń pariwo. Ìwé ìròyìn Media League òun náà ló gbé jáde ní àárọ̀ òní ní ìpínlẹ̀ Ògùn. Nínú ìwé ìròyìn Platform Times, ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ tún kù palẹ̀ mọ́ o, àwọn tuntun tún fẹ́ darapọ̀ mọ́ yín. Ilé ẹjọ́ kan ní ìpínlẹ̀ Borno ti sọ fún àwọn ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà wípé àwọn tẹ́ ẹ mú tó jẹ́ pé wọ́n tó 313, 313, tí wọ́n sọ pé agbésùmọ̀mí ni wọ́n, ajínigbé ni wọ́n, wọ́n ní wọ́n ní ẹ̀rí tó fi díẹ̀ múlẹ̀ wípé agbésùmọ̀mí ni wọ́n, ẹ̀dá wọn lẹ̀jọ́ máa lọ lé wọn. Tọ́ ẹ kú palẹ̀mọ́. Ìwé ìròyìn Platform Times òun náà ló gbé òun jáde ní àárọ̀ òní yìí. Nínú ìwé ìròyìn Platform Times yẹn náà bákan náà, ẹ tí ì rí kankan o, òun lórin tí ìròyìn yìí ń sọ jáde. Ṣèbí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ̀ ń rí iná díẹ̀ lóní wákàtí. Nǹkan ṣẹlẹ̀ lánàá lára àwọn òpó tó jẹ́ gbòógì tí ń pinná sórílẹ̀‐èdè Nàìjíríà, ó dàwó lulẹ̀ lánàá. Kódà wọ́n ní ẹlẹ́ẹ̀kejì irú rẹ̀ tí yóò máa dẹnu kọlẹ̀ ní ọdún 2024, òun náà tún lè léyìí o. Ó ti sọ gbogbo orílẹ̀-èdè Nàìjíríà sínú òkùnkùn birimubirimu. Àkúní wà nínú òkùnkùn àṣẹlẹ́dùmarè. Nínú ìwé ìròyìn Punch, Ìròyìn tá a ti kà níbi ọjọ́ mélòó kan sẹ́yìn, níbi tí akọ̀ròyìn kan tá a ti ní wọ́n ń wá káàkiri, wọ́n mà ti rí lánàá òde òní yìí lọ́jọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́. Ibẹ̀ ló ti ń ṣàlàyé pé ẹ wò ó, àwọn ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà, àwọn náà lọ gbé mi, kódà wọ́n dè mí lójú, wọ́n dè mí lọ́wọ́, wọ́n wá lù mí nílùú bàrà. Ìwé ìròyìn Punch òun náà ló gbé òun jáde láàárọ̀ ní ẹ̀gbọ́ kúlẹ̀ kúlẹ̀ rẹ̀. Nínú ìwé ìròyìn Punch, òun ni àwọn aṣojúṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti sọ pé wò, ọjọ́ kan ọjọ́ gbogbo tó lè ọjọ́ kan báyìí náà tó lóhùn, gbogbo àwọn ẹ̀rọ ẹlikọ́pítà eléyìí tó jẹ́ tàwọn ọmọ ogun, ilé ẹ̀kọ́ àwọn ọmọ ogun táwọn èèyàn kan tí wọ́n pín háwọ́, gbogbo ẹ̀ pátápátá la máa gbà. Nǹkan ìjọba ni, kì í ṣe nǹkan yín, á gbà lọ́wọ́ yín. Ìwé ìròyìn Punch òun náà ló gbé yẹn jáde. Nínú ìwé ìròyìn Daily Trust náà bákan náà, ìròyìn kúnlẹ̀ láàárọ̀ níyò. Nínú ìwé ìròyìn Daily Trust náà bákan náà, ẹ̀ẹ̀kan nínú àwọn àgbà fà lórílẹ̀‐èdè wọn Nàìjíríà ló mọ̀ ti gba ìjọba àpapọ̀ lámọ̀ràn wípé ẹ jẹ́ kí ìjọba àpapọ̀ kí wọ́n rí wípé wọ́n gé gbogbo àwọn nǹkan owó iná wọn, kó máa gé e kù kéékèèké láti lè má jẹ́ kí nǹkan kó pọ̀ lọ́pọ̀ yanturu lórílẹ̀‐èdè yìí. Ẹ̀jẹ̀ tún kúrò níbẹ̀. Nínú ìwé ìròyìn Leadership, lára àwọn tí wọ́n ní wọ́n wá ní ìpínlẹ̀ Delta, ọba aládé tó wà nínú wọn tí wọ́n ní ó náwó nínú ìkọlù tí wọ́n fi gbẹ̀mí lẹ́nu àwọn 17 ní ìpínlẹ̀ Delta. Ọba aládé yìí ló ti lọ fara rẹ̀ kalẹ̀ o, wípé kódà orin Barrister òun náà ló kọ, ẹ má kà mí mọ́ wọn, mẹ́lẹ́gbẹ́ ni mí, orin tó kọ fún wọn ni ẹ má kà mọ́ wọn o, èmi rèé, mo fara mi kalẹ̀ fún yín. Ó ti lọ fara rẹ̀ fún wọn ọlọ́pàá. Ìwé ìròyìn Leadership náà ló gbóhùn jáde ní àárọ̀ ní. Inú ìwé ìròyìn Punch, ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà rẹ̀ Bọ́lá Ahmed Tinubu ló máa ti tètè kìlọ̀ fún gbogbo àwọn ìmáàmù ilé tí wọ́n máa ń ṣe wáàsí ìta gbangba lásìkò Ramadan wípé ẹ mọ̀ sọ ohun tẹ́ ẹ mọ̀ sọ ò lásìkò Ramadan yẹn, má bẹnu àtẹ́lu ìjọba. Àwọn òròyìn tá à náǹfààní láti mú wá fún yín láàárọ̀ yìí òun náà nìyẹn. Ẹja lọ sókè lọ́hùn, ká lọ darapọ̀ mọ́ fẹ́rẹ́, ká lọ gbọ́ròyìn nípa ti eré ìdárayá.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ bá ti ń láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ ọdún bí àjírẹ́bí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba ìyá Latif tó tún mú wa tẹ̀síwájú níbi tá a ti ń ṣe bẹ́ẹ̀, tá a ti ń gba àwẹ̀ Ramadan. Ibo ló dé lápò ọ̀dọ̀ tiyín? Ẹ má jẹ́ kó tí ì rẹ̀ yín lásìkò yìí. Ìbẹ̀rẹ̀ kì í ṣe oníṣẹ́, ẹni tó bá fi orí tì í dópin lọ́gbàlà. Ẹ jẹ́ ká máa bá lọ bó ṣe ń lọ báyìí. Ẹ̀mí tó bẹ̀rẹ̀ náà lápárẹ̀ láṣẹ ọba mi aláwùrábí. Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ sórí ètò tá a pè ní Láti Orí Pápá BGI TV. Abala kan rèé lórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ ọdún bí àjíire bí, ẹ jẹ́ ká tẹ̀síwájú nípa ti àwọn ìròyìn lọ́lọ́kan-ò-jọ̀kan èyí tá a ti mú wá sí etí ìgbọ̀nyín láàárọ̀ yìí. Ìròyìn eré ìdárayá làwa máa mú wá sí etí ìgbọ̀nyín lábala tá a pè ní Látòrí Pápá BGI TV. Ká tó tẹ̀síwájú dáadáa, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ làjẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan-ò-jọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ó yá, ẹ bá wa dòwò pọ̀ nípa ti ìpolówó ọjà káfí tiwa gbé tìyín lárugẹ. Ọdún ní mi ò mí kì í ṣàìmọ̀ fọlọ́kọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ bó dọ́jà ni. Èmi tìyín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Èmi ni màá máa jẹ́ atọ́kùn ètò Láti Orí Pápá BGI TV gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó yá, ẹ jẹ́ kí n máa fún yín lọ́lọ́kọ̀ òjọ̀kan nípa tàwọn ìròyìn tá a ti kó wá sóde bìbà láàárọ̀ yìí ní ìpalẹ̀mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons ti orílẹ̀-èdè Nàìjíríà láti lọ ṣojú orílẹ̀-èdè Nàìjíríà níbi ìdíje Olympics ti ọdún 2024 tí ó fẹ́ wáyé lórílẹ̀-èdè France lọ́dún tí a wà yìí. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹni tí ń ṣe Aṣọ́lé fún ikọ̀ agbábọ̀ Super Falcons, ìyẹn Chiamaka Nnadozie, ló ti sọ di mímọ̀ ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí yóò máa wáyé kojú ikọ̀ agbábọ́ọ̀lù Banyana Banyana, ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin ti orílẹ̀-èdè South Africa tá a fẹ́ gbá láìpẹ́ yìí. Ó ní ẹ wò ó, nǹkan tí ó jẹ́ àfojúsùn wa ni pé àwa náà fẹ́ lọ síbi ìdíje Olympic ti ọdún yìí. Chiamaka ló sọ eléyìí di mímọ̀ pé òun náà fẹ́ kópa, òun ti ń gbọ́n pa rẹ̀ tipẹ́tipẹ́, kódà ó dùn òun jọjọ bí àwọn kò ṣe láǹfààní láti kópa níbi ìdíje yìí lọ́dún 2020 látàrí pé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Ivory Coast wọ́n ná àwọn láti lọ ṣojú ilẹ̀ adúláwọ̀ lọ́hùn-ún. Ṣùgbọ́n lọ́wọ́ yìí àsìkò ti tó kí orílẹ̀-èdè Nàìjíríà kó lọ síbi ìdíje tá a pè ní Olympics ti ọdún 2024. Ẹ má gbàgbé pé ó ti pẹ́, ọdún 2008 orílẹ̀-èdè Nàìjíríà ti lọ síbi ìdíje náà gbẹ̀yìn. Ní báyìí Chiamaka ó ti gbẹnu àwọn akẹgbẹ́ rẹ̀ sọ̀rọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons pé ẹ wò ó, ohun tó bá gbà láò fi fún sẹ́, orílẹ̀-èdè South Africa wọn ò lè dá wa dúró, a gbọ́dọ̀ lọ sí ibi ìdíje Olympic ti ọdún 2024. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, kò tí ì sọ yẹn tán ni ẹni tí ń ṣe aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù Banyana Banyana, ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin South Africa, ìyẹn Kylian Swart. Kylian Swart ló ti wá sọ di mímọ̀ níbi tọ́rọ̀ dídùn yìí. Ó ní ẹ wò ó, bó tilẹ̀ jẹ́ wípé ìfẹsẹ̀wọnsẹ̀ tá a fẹ́ gbá kojú orílẹ̀-èdè Nàìjíríà ó máa le koko bí ojú ẹja, ṣùgbọ́n a nígbàgbọ́ wípé a máa ṣe bẹ́ẹ̀, a máa jáwé olúborí. Àwa gan a ti gbáradì, a ti pomílẹ̀ dòǹgbẹ látàrí bí a ṣe fẹ́ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà yẹn Super Falcons níbi ìdíje kòmẹ́sẹ̀yọ fún ti ìdíje Olympics ti ọdún yìí. Bákan náà ló sọ di mímọ̀ sí iwájú pé bẹ́ẹ̀ bá gbàgbé, a ti pàdé lẹ́ẹ̀mejì sẹ́yìn ní ọdún 2022, a pàdé níbi ìdíje AFCON tàwọn obìnrin lórílẹ̀‐èdè Morocco, a nà wọ́n. A tún wá sórílẹ̀‐èdè Nàìjíríà níbi ìdíje tí wọ́n fi péré ìyàwó ààrẹ àná Aisha Buhari tó wáyé nílùú Èkó, a tún nà orílẹ̀‐èdè Nàìjíríà lọ́dún 2021. Gbogbo eléyìí ló fún wa ní ìrètí wípé ó lè le nítòótọ́, ṣùgbọ́n orílẹ̀-èdè South Africa a máa jáwé olúborí. Eléyìí ni Swart sọ gẹ́gẹ́ bí aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù South Africa ní ìpalẹ̀mọ́ ìfẹsẹ̀wọnsẹ̀ tí ó fẹ́ wáyé láàrin orílẹ̀-èdè Nàìjíríà, ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons àti orílẹ̀-èdè South Africa, àwọn Banyana Banyana. Ẹ wò, ẹ jẹ́ ká wo ibi tí ìfẹsẹ̀wọnsẹ̀ náà yóò yọrí sí. Àdúrà wa ni pé kí orílẹ̀-èdè Nàìjíríà kí a jáwé olúborí láti lọ sí orílẹ̀-èdè France ní ìlú Paris láti lọ kópa níbi ìdíje Olympics ti ọdún yìí. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, a sì wà lórílẹ̀-èdè Nàìjíríà o. Eléyìí ló ní ṣe pẹ̀lú wọ́n sì ń wá akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù àgbà ọ̀jẹ̀ ọkùnrin ti orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Super Eagles. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, ẹni tó tún jẹ́ balógun lórí pápá nígbà ayé rẹ̀ nígbà tó ń gbá bọ́ọ̀lù fún orílẹ̀-èdè Nàìjíríà, Sunday Oliseh, òun ló ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ẹ má gbé ìròyìn ẹlẹ́jẹ̀ kiri o, èmi kò fi orúkọ sílẹ̀ fún àwọn tó ń wáṣẹ́ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Èmi ò ṣe wàhálà kankan mọ́ torí wípé gbogbo ọ̀nà tí wọ́n fi ṣe àgbékalẹ̀ bí wọ́n ṣe ń wá àwọn ẹni yìí kò dùn mọ́ òun nínú. Èyí ló fi gbéná wojú ìlànà tí wọ́n fi ń wá àwọn akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà. Bí ẹ kò bá gbàgbé, lọ́jọ́ kẹjọ oṣù tí a wà yìí ní àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn NFF, ni wọ́n kéde rẹ̀ wípé ẹ wò ó, ààyè ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ó ti ṣòfò fún gbogbo ẹnikẹ́ni tó bá nífẹ̀ẹ́ láti wá ṣe iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Ẹ má gbàgbé, Peseiro òun ló fi wá sílẹ̀ kó tó di wípé irú ìgbésẹ̀ yìí ó wáyé. Wọ́n sì ti gbé ètò ìpolongo yẹn, wọ́n gbé sórí ẹ̀rọ ayélujára fún gbogbo àwọn èèyàn tó bá nífẹ̀ẹ́ sí. Níbi tí ìròyìn gan sọ dé, wọ́n ní àwọn akọ́nimọ̀ọ́gbá bíi 50 ni wọ́n ti forúkọ sílẹ̀ láti jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Sunday Oliseh ló ti wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, níbi tí ọ̀rọ̀ dé dúró yìí o, èmi ò forúkọ sílẹ̀ fún iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá ikọ̀ Super Eagles o. Ohun tí mo sọ ni wípé tí wọ́n bá nílò ìrànlọ́wọ́ mi gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá tí mo ti jẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, mi ò ti ṣetán láti ṣe ìrànlọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles. Tí àwọn ìgbédeke tí wọ́n bá bá dé tó bá tẹ́ mi lọ́rùn ni màá gba iṣẹ́ náà, ṣùgbọ́n kẹ́ ẹ má máa sọ kiri pé èmi náà fi Forúkọ sílẹ̀, irọ́ tó jìnnà sí òtítọ́, èmi ò forúkọ sílẹ̀ o. Sunday Oliseh òun ló sọ eléyìí. Ẹ̀dẹ̀ má gbàgbé pé lẹ́yìn tí Stephen Keshi tó ṣe bẹ́ẹ̀ tó jẹ́ Ọlọ́run nípè ni wọ́n fi ẹni yìí, ìyẹn Sunday Oliseh, ni wọ́n fi ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà lọ́dún 2015, ṣùgbọ́n kò pẹ́ ń bẹ̀ látàrí ọ̀rọ̀ awuyewuye kan tó ṣẹlẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Ẹ jẹ́ ká kúrò bẹ́ẹ̀, ẹ jẹ́ ká lọ sórílẹ̀-èdè Italy nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli, níbi tí ọ̀rọ̀ ti ní ṣe pẹ̀lú ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wa, ìyẹn Victor Osimhen. Lánàá àti níjẹta là ń wo yìí wípé ṣé agbábọ́ọ̀lù yìí yóò láǹfààní láti kópa fún àwọn akẹgbẹ́ rẹ̀ lópin ọ̀sẹ̀ yìí látàrí ìfarapa èyí tí ó ní, èyí tí kò fi láǹfààní láti wá ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ èyí tá a gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Ghana àti orílẹ̀-èdè Mali. Bó tilẹ̀ jẹ́ pé orílẹ̀-èdè Mali náà wá, ṣùgbọ́n níbi tọ́rọ̀ dé dúró yìí, Victor Osimhen ní ìròyìn ti sọ di mímọ̀ wípé ó ti darapọ̀ mọ́ àwọn akẹgbẹ́ rẹ̀ lórí pápá ìgbáradì ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa wáyé lópin ọ̀sẹ̀ yìí kojú ikọ̀ agbábọ́ọ̀lù tí Adémọ́lá Lookman ń ṣojú fún, ìyẹn Atalanta, níbi ìdíje Italian Serie A. Victor Osimhen ló ti ń ṣe bẹ́ẹ̀, ló ti ń ṣiṣẹ́ takuntakun láti rí pé òun ṣe bẹ́ẹ̀, òun tàbí elégbé lórí pápá láti ìgbà tó ti pàdánù àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ lọ́lọ́kọ̀ òjọ̀kan fún ikọ̀ agbábọ́ọ̀lù Napoli. Ẹ má gbàgbé, kò láǹfààní láti kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Inter Milan, ibi tí wọ́n ti gbá àmì ayò ẹyọ kọ̀ọ̀kan kí wọ́n tó lọ ṣojú fún orílẹ̀-èdè bàbá wọn. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dé dúró yìí, Victor Osimhen níròyìn ayọ̀ ti sọ di mímọ̀ lórí rẹ̀ wípé ó ti dé o, ó ti dé sí pápá ìgbáradì fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Napoli. Ó ṣeéṣe kó láǹfààní láti kópa fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ nígbà tí wọ́n bá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta lópin ọ̀sẹ̀ tá a wà yìí. Kó tó dìgbà náà, Osimhen ti gbá góòlù 11, ìyẹn 11 goals, ó ti gbá wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 17 ní sáà tí a wà yìí. Ẹ wo gbogbo ẹ̀, ìpàdé di ọjọ́ Àbámẹ́ta ọ̀la tẹ́ bá rí Victor Osimhen bẹ́ẹ̀ àti sọ di mímọ̀ fún yín pé ó ti padà sí ibùbá ìgbáradì ni o. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ síbi ìfẹsẹ̀wọnsẹ̀ tó wáyé lánàá tó tún ní ṣe pẹ̀lú ìdíje UEFA Champions League ti àwọn obìnrin. Ǹjẹ́ mọ̀ pé ẹ̀kọ́ ti ṣojú mímu báyìí wípé ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin ti Chelsea àti ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin ti Barcelona ni wọn yóò máa kojú ara wọn ní ìpele tí ó kàn báyìí, ìyẹn semi-final, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ lánàá, níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona tí wọ́n ti na ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n kojú lánàá pẹ̀lú àmì ayò 3-1, ló bá jẹ́ 5-2 ní aggregate ni wọ́n fi ṣe bẹ́ẹ̀, ni wọ́n fi jáwé olúborí. Ẹ má gbàgbé, Chelsea ni wọ́n ti kọ́kọ́ jáwé olúborí nígbà táwọn náà ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n kọ́kọ́ kojú ní ìjẹta yìí. Níbi tọ́rọ̀ wá dédò yìí, ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin Barcelona àti ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin Chelsea ni wọ́n yóò máa kojú ara wọn. Ẹ má gbàgbé pé wọ́n ti kojú ara wọn rí tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n ní gbogbo ìgbà tó kojú ara wọn yìí, ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ni wọ́n rí ọwọ́ mú ju ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin Chelsea lọ. Ẹ jẹ́ ká wò ó bí ọ̀rọ̀ náà ṣe máa rí láìpẹ́ yìí, bóyá wọn á tún ṣe bẹ́ẹ̀, wọn á tún jẹgbà lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona àbí wọn ní jẹgbà. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Brazil, Julio Batista. Òun ló ti sọ ọ́ di mímọ̀ wípé ẹ wò ó, akọ́nimọ̀ọ́gbá ọmọ orílẹ̀-èdè France tó ti jẹ́ akọ́nimọ̀ọ́gbá náà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, ìyẹn Zinedine Zidane, òun ló ṣeéṣe kó ṣe bẹ́ẹ̀ kó gba iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ẹ má gbàgbé ní pé nǹkan ṣẹnure fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ní lásìkò yìí lábẹ́ ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn, ìyẹn Erik ten Hag, ẹni tí ọjọ́ iwájú ẹ̀ kò tí ì ṣe kíni, kò tí ì dúró déédé lásìkò yìí látàrí gbogbo àwọn ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ yìí. Lẹ́yìn tí wọ́n parí sí ipò kẹta ní sáà tó kọjá, wọ́n gba ìdíje Carabao Cup, wọ́n parí sí ìpele àṣekágbá FA Cup. Tí Erik ten Hag ló ti ṣe bẹ́ẹ̀ ní sáà tí a wà yìí, ó ti pàdánù, ó ti fìdí rẹmi fún ìgbà 16, 16, gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Níbi tí ọ̀rọ̀ wá dúró yìí, Batista yìí ló ti wá sọ di mímọ̀ pé Zinedine Zidane òun lòun lè fi ọwọ́ rẹ̀ sọ̀yà wípé iṣẹ́ yìí yé dáadáa tó bá lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ó máa rí ọwọ́ mú ju àwọn akọ́nimọ̀ọ́gbá tí wọ́n ti wà ń bẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ, nítorí òun ti bá dòwò pọ̀, òun ti bá gbá bọ́ọ̀lù dáadáa, òun ti wà pẹ̀lú ẹ̀ ọjọ́ ó ti ṣe díẹ̀. Torí náà lòun ṣe fi ọwọ́ rẹ̀ sọ̀yà wípé ẹni yìí òun ni ó mọ ẹnu ẹ̀ dáadáa tó sì lè jẹ́ akọ́nimọ̀ọ́gbá tí iṣẹ́ yé dáadáa nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ẹ má gbàgbé, lọ́wọ́ yìí kò sí iṣẹ́ kan lọ́wọ́ Zinedine Zidane. Tàbá tẹ̀ sọ wípé ó fẹ́ fi iṣẹ́ náà sílẹ̀, kò síṣẹ́ lọ́wọ́ ẹ̀, ṣùgbọ́n Batista ti fà á lọ́wọ́ sókè gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá tó ṣeṣe kó rọ́pò Erik ten Hag nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ó yá, ẹ jẹ́ ká kúrò níbẹ̀. Lè náà ló tún ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ akọ́nimọ̀ọ́gbá kan tí gbogbo ènìyàn ti ń fojú sọ́nà fún wípé òun ni o, òun ló máa rọ́pò akọ́nimọ̀ọ́gbá tó fẹ́ kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù kan lórílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì. Ta ni mò ń perí ẹ̀ gangan? Xabi Alonso. Òun ni ìròyìn ti sọ di mímọ̀ pé ó ti ṣe bẹ́ẹ̀, ó ti gbé ojú kúrò lọ́dọ̀ ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool àti ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich, àwọn tí wọ́n ń wá wípé kó wá jẹ́ akọ́nimọ̀ọ́gbá wọn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester Liverpool àti Bayern Munich. Ibi tọ́rọ̀ wá dé dò yìí, ǹjẹ́ jẹ́ mọ̀ pé Xabi Alonso ló ti fi ọdún kan kún àdéhùn rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù tó wà lọ́wọ́lọ́wọ́ yìí, ìyẹn Bayer Leverkusen, wípé ẹ wò ó, àǹfààní tẹ̀ ń retí pé mò ń bọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool ó ti fi ìdí rẹmi o, n kò lè ṣe bẹ́ẹ̀ ń lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich àbí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, torí pé àsìkò mi kò tí pé nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen tí mò ń wà lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ má gbàgbé pé ọ̀rọ̀ awuyewuye ló ti ṣẹlẹ̀ látìgbà tí Jurgen Klopp ti kéde rẹ̀ ní pé ibi tọ́rọ̀ dédò yìí, òun fẹ́ fi àdàgbà ètò rọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, ló jẹ́ kí àwọn èèyàn máa wòye pé ah, Xabi Alonso ó ń ṣe dáadáa nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen, òun ló ṣe kó wá rọ́pò rẹ̀. Gbogbo yín ẹ lọ gbé èrò yẹn kúrò lọ́kàn o, torí Xabi Alonso ti sọ di mímọ̀ pé òun kò lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù kan, òun ti fẹ́ iṣẹ́ òun lójúṣe nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, Xabi Alonso, ẹnu mi àgò, Xavi Hernandez gangan fúnra lára rẹ̀, òun ló jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Ó ti sọ̀rọ̀, ó ní ẹ wò ó, àwọn oníròyìn méjì ọ̀tọ̀ọ̀tọ̀, àwọn oníròyìn méjì ọ̀tọ̀ọ̀tọ̀, àwọn oníròyìn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni òun máa ṣe bẹ́ẹ̀, òun máa wọ́ tuurutu lọ sí ilé ẹjọ́. Xavi Hernandez, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, òun ló sọ eléyìí. Ó ní látàrí pé ọ̀rọ̀ tí òun ò sọ, wọ́n wá ń gbé kọ́ òun lọ́rùn pé òun sọ wífẹ́ ọ̀rọ̀ yìí, òun ò sì lè fi gbogbo eléyìí fi ṣe ara rẹ̀ di rárá, òun gbọ́dọ̀ gbéná wojú àwọn oníròyìn méjì yìí tí wọ́n ṣe bẹ́ẹ̀, tí wọ́n gbé ìròyìn ẹlẹ́jẹ̀ kiri. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé òun sọ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ni wọ́n jẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù tó kéré jù nínú ikọ̀ agbábọ́ọ̀lù nínú ìdíje UEFA Champions League. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ, ó ní lọ́jọ́ tí àwọn fẹ́ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli, wọ́n sọ di mímọ̀ pé òun sọ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona wọ́n kéré sí ẹni tó lè jáwé olúborí. Òun ò sọ bẹ́ẹ̀ o, rárá o, àwọn oníròyìn ni wọ́n ti ọ̀rọ̀ yìí bọ òun lẹ́nu, ohun tí òun ò ṣe má fi nù mí, mo mọ̀ ọ́ jẹ. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ó jẹyọ láti ẹnu ẹni tí ń ṣe Xavi Hernandez, ó wá ti sọ di mímọ̀ pé ẹgbẹ́ àwọn oníròyìn méjì yẹn, ẹni àwọn tí orúkọ wọn jẹ́ Manuel Jabos àti Javier Maguire, àwọn méjèèjì yìí òun gbọ́dọ̀ fi ẹ̀sùn ìbanilórúkọ, òun gbọ́dọ̀ fi kan àwọn méjèèjì. Ẹ wo, ẹ jẹ́ ká wo ibi tọ́rọ̀ náà yóò já sí, bóyá wọ́n máa parí sí ilé ẹjọ́ àbí wọ́n ní parí sí ilé ẹjọ́. Ẹ̀yọ́ ọmọ Chelsea, ìròyìn kàn yín o, òun rèé. Wọ́n ti sọ di mímọ̀ wípé ẹni tó jẹ́ bàbá olówó yín, alága fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ìyẹn Todd Boehly, ni yóò máa ṣe bẹ́ẹ̀, ni yóò máa bọ́ sí apá kan, yóò máa ṣe bẹ́ẹ̀ kúrò gẹ́gẹ́ bí alága ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ní ọdún 2027, gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ẹ wò ó, wọ́n ti sọ di mímọ̀ pé eléyìí ló wáyé látàrí ọ̀rọ̀ àdéhùn ìgbọ́ra ẹni yé èyí tó ti wà nílẹ̀ fún gbogbo àwọn alága ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ẹ̀ ń pé ọdún márùn márùn irúfẹ́ nǹkan báyìí yóò máa wáyé nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ó ti wá yé wa báyìí pé wọ́n ti wá bẹ̀rẹ̀ sí ní tó àwọn ìlànà yẹn pé tó bá di ọdún ìyẹn sáà 2027/2027, 2026/2027, Todd Boehly yóò máa fi inú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea sílẹ̀ gẹ́gẹ́ bí alága wọn, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yìí ti ṣe jẹyọ káàkiri. Ẹ̀dẹ̀ má gbàgbé, láti ìgbà tí ó ti di ọdún.
2022 ni arákùnrin yìí ti bọ́ sí ipò náà lẹ́yìn tí Abramovich ló fi ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea sílẹ̀. Ẹ wo, ìyẹn jẹ́ ìròyìn fún gbogbo ẹ̀yin ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Kò tí tán bẹ́ẹ̀ o, ẹ̀yin ọmọ Chelsea, eléyìí náà ló tún ní ṣe pẹ̀lú ìròyìn tó kàn yín gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n. Ẹ kú rọ́jú o, ẹ kú àmúmọ́ra. Agbábọ́ọ̀lù yín mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti ní ìfarapa o, èyí tí kò ní fún wọn láǹfààní láti kojú ikọ̀ agbábọ́ọ̀lù Burnley nígbà tí ẹ máa pàdé ara yín ní ọjọ́ Àbámẹ́ta tí a wà yìí. Ní ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ tí a wà yìí ni a fìdí ẹ̀ múlẹ̀ fún yín lórí ètò látòrí pápá BGI TV ń pé Romeo Lavia òun ni yóò máa pàdánù gbogbo ìfẹsẹ̀wọnsẹ̀ tó kù fún sáà tí a wà yìí. Nígbà tó tún wá di ọjọ́bọ̀ àná, ìyẹn Thursday, wọ́n wá tún sọ di mímọ̀ látinú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea pé Chukwuemeka àti Robert Sanchez, Trevor Chalobah, Ben Chilwell àti àwọn mẹ́rẹ̀ẹ̀rin yìí, kò sẹ́lòmíràn pẹ̀lú wọn mọ́, ṣùgbọ́n àwọn mẹ́rin tí mo mẹ́nu bà yìí, àwọn ni wọ́n ti wà ní orí ìwé ìfarapa tí wọn kò fi ní láǹfààní láti máa kópa fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ní ìgbà tí wọ́n bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù Burnley ní ọjọ́ Àbámẹ́ta tí a wà yìí. Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, Mauricio Pochettino, ló ti wá ń ṣe bẹ́ẹ̀, ló ti ń wòye pé ah, irú tó ń ṣẹlẹ̀ yìí ó máa lágbára púpọ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea o. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ a kò ní agbábọ́ọ̀lù bíi Reece James, Levi Colwill, Wesley Fofana, Ugochukwu àti Christopher Nkunku, a kò ní wọn lọ́wọ́ báyìí. Eléyìí tuntun wá dé bá wa yìí, agbábọ́ọ̀lù mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀, ah, Ọlọ́run kó rọ̀ wá lọ́wọ́ o. Ẹ̀dẹ̀ má gbàgbé pé ipò 11, 11th position, ní ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea wà o pẹ̀lú àmì 19, 39 points. Ẹ wo, ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa tàwọn ìròyìn tá a ti kó wá sóde bìbà fún yín. Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Burnley, ìyẹn Kompany, ó ti sọ di mímọ̀ pé ẹ wo, a lè shock Chelsea o tá bá pàdé ní ọ̀la Àbámẹ́ta. Ẹ wo, ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yẹn a máa mú wá fún yín nínú ìròyìn eré ìdárayá tá a máa mú wá sí etí gbọ̀yìn lójú amóhùnmáwòrán BGI TV. Ó dá oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ fìfẹ́ bá wa jẹ́, a dúpẹ́ lọ́wọ́ yín o. Àjọṣe wa kò ní bàjẹ́ títí dìgbà mìíràn tá a fi láǹfààní láti máa mú àkàntún ètò látòrí pápá BGI wá sí etí ìgbọ̀yìn. Ẹ má gbàgbé o láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ẹ má wàá gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ ọ̀jọ̀kan bí a bá ṣe múlẹ̀. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Títí dìgbà mìíràn tá a tún fẹ́ láǹfààní láti máa gbóhùn ara wa. Ojú ni mímì kì í ṣe àìmọ̀ fólóko. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Bàbá débi tá a dúró yìí, Fẹ́lẹ́ Sport làwọn èèyàn ń pè mí. Títí dìgbà mìíràn, àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń tẹ̀síwájú pẹ̀lú Olómi Ọgbọ́n. Ẹ̀ má yí kúrò.
رمضان هل هلاله.
Ramadan Kareem. Ọpẹ́ ni fún ọba Allah tó fún wa láǹfààní. Lẹ́yìn tó múni náà kí gbogbo mọ́mìnì àti mùmìnà wà àfojúsọ́nà ètò kan, ètò kan. Oṣù alápọ̀nlé. Bẹ́ẹ̀ ni, oṣù alápọ̀nlé lètò tó mọ̀ gorí afẹ́fẹ́ lákòókò Ramadan ọdún yìí tí í ṣe 1444 lórí ìkànnì BGI TV. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn. Kọ́kọ́ orí rẹ̀ lórí ẹ̀rọ amóhùnmáwòrán ayárabíàṣá ayélujára lójoojúmọ́ ní déédéé agogo 11 12:30 ọ̀sán. Oṣù alápọ̀nlé, oṣù ọlá, oṣù gbígbà àdúrà ní ti ìdàgbàsókè ní ọ̀nà ìwà mímọ́ àti ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú ọba Allah tí í ṣe oṣù Ramadan. Abala méjì lètò náà pín sí. Abala tafsir sì jẹ́ abala àkọ́kọ́ níbi tí àwọn al-ulama, àwọn àgbààgbà fọ́lọ́run gbà fún pẹ̀lú òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ó ti máa ṣèdánilẹ́kọ̀ọ́ fún wa lórí oṣù alápọ̀nlé àti ọ̀nà mímọ́ nílànà tẹ̀sìn Islam. Abala kejì sì jẹ́ àkókò fún ìbéèrè àti ìdáhùn níbi tá ti máa jẹ àwọn ẹ̀bùn rabandẹ̀rabandẹ̀ bí owó, ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà la sì tún rọ gbogbo ẹ̀yin iléeṣẹ́ ńláńlá, iléeṣẹ́ kéréje kéréje, a sì ń pe gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú tẹ́ ẹ fẹ́ fún wa ní ẹ̀bùn owó àti àwọn ẹ̀bùn jàǹkànjàǹkàn bíi ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé láti fi gbé ètò yìí lárugẹ. Bẹ́ẹ̀ sì là ń rọ̀ yín kẹ́ ẹ gbé ìpolówó ọjà yín wá. Ó sì dájú pé ládá tó pọ̀ ní ó gorí ìṣúwó náà yín. Wọ́n láyé tàbí ìpolówó ọjà, ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa 070.
8226160, 07038226160. Ramadan Kareem. Oṣù ọlá, oṣù alápọ̀nlé.
استبشروا بطلوعه.
Tó ẹ jẹ́ mọ́ kì í káàbọ̀ látòkè lọ́hùn, dá mi lójú wípé ẹ jẹ́ gbádùn ìròyìn eré ìdárayá eléyìí tí ẹ lọ gbọ́ láti àpọ̀ náà. Ẹ jẹ́ wá bẹ̀rẹ̀ sí ní máa fún yín lónìí ìròyìn ní yàjó yàjó. Ẹ jẹ́ bẹ̀rẹ̀ láti ìpínlẹ̀ Ògùn. Ẹgbẹ́ àwọn tí wọ́n ní ọkọ̀ àjàgbé ejò eléyìí tí ń gbé kòsá káàkiri ní ìpínlẹ̀ Ògùn lórílẹ̀‐èdè Nàìjíríà tí ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ẹ̀nà wọn léńbéléńbé sí gómìnà ìpínlẹ̀ Ògùn, ìyẹn gómìnà Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, wípé oṣù kan báyìí làwọn fún gómìnà Abíọ́dún láti tètè gbé ìgbésẹ̀ kó lè tètè pé àwọn aṣojú, àwọn aṣòfin ní ìpínlẹ̀ Ògùn, kó pè wọ́n ṣàkíyèsí o, bí wọ́n ṣe sọ wípé wọ́n fún wọn ní gbèdéke àti máa san àwọn owó orí kan, wípé bí gómìnà ìpínlẹ̀ Ògùn bá kọ̀ láti tètè gbé ìgbésẹ̀ eléyìí, nípa wọn yóò gbé ìgbésẹ̀ òfin ni o. Nínú ìwé eléyìí tí wọ́n kọ sí gómìnà ní ọjọ́ 26 oṣù tá a wà nínú rẹ̀ yìí, ibẹ̀ ni wọ́n ti ń pe àkíyèsí gómìnà sí ìwé àbádòfin kan eléyìí tí àwọn aṣòfin ìpínlẹ̀ Ògùn tí wọ́n bọ̀wọ́lù, tí wọ́n kọ àkọ́rí ọ̀hún gàdàgbà gàdàgbà sí wọ́n ní ìwé àbádòfin ni wọ́n pè ní nọ́mbà 08086 OG 2024, tí wọ́n ti ń sọ wípé àwọn yóò máa gba owó orí eléyìí tí yóò tó báyìí ní ọwọ́ àwọn tí wọ́n wa kòsá àti àwọn tí wọ́n gbé kòsá òun náà ní àwọn tí ń wa ọkọ̀ àjàgbé ejò. Ṣáájú tẹ́lẹ̀ náà ni wọ́n sọ wípé ilé ẹjọ́ eléyìí tó ń gbọ́ ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn ilé iṣẹ́, ìyẹn National Industrial Court, òun náà ló ti dá sí ọ̀rọ̀ yìí o, tó sì ní kí wọ́n sì mẹ̀dọ̀ lórí rẹ̀. Ẹni tó jẹ́ agbẹjọ́rò fún ẹgbẹ́ àwọn awọkọ̀ àti ẹni wọn tó ní ọkọ̀ àjàgbé ejò òun náà, ìyẹn agbẹjọ́rò Kizito Robert, òun náà ni ó gbé ìgbésẹ̀ lórí eléyìí tó ń ṣojú àwọn ẹgbẹ́ wọ̀nyí, tó sọ pé àwọn ẹgbẹ́ yìí papọ̀ mọ́ ẹgbẹ́ àwọn tó ń wakùsà ni wọ́n ti jókòó jókòó àpérò lórí rẹ̀, tí wọ́n sì wá ìyànjú sí ìpè. Kódà wọ́n sọ pé ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ògùn wọn ò ní agbára láti lè sọ wípé iye báyìí ni kó máa sọ nígbà tí ilé ẹjọ́ tó ti dá sí irú ọ̀rọ̀ báyìí. Tó lórí ọ̀rọ̀ ilé ẹjọ́ òun náà mo sì wà ó nínú ìwé ìròyìn Platform Times. Ẹ̀túnkù palẹ̀mọ́ ẹ̀yàn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, kọ́lọ́hún ó wàá ṣàánú wa. Nígbà tí àwọn ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n kó àwọn tí wọ́n tó 313, ìyẹn 313, tí wọ́n kó wọn lọ ilé ẹjọ́, tí ilé ẹjọ́ sì wò ṣùṣù tó sọ wípé wọ́n jẹ̀bi ẹ̀sùn ìwà agbésùmọ̀mí tí wọ́n fi kàn wọ́n, kó máa dá wọn padà ní ìpínlẹ̀ Borno ni. A sì mọ ohun tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Borno, pàápàá jùlọ nílùú Maiduguri. Lágbègbè yìí òun náà ní Sambisa Forest, òun náà ni ó wà ó. Ẹ̀jẹ̀ wa máa jà ní débẹ̀ o. Ilé àwọn ọmọ ogun tó jẹ́ olú ilé àwọn ọmọ ogun lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló ti sọ lójú ẹ̀ pé ilé ẹjọ́ gíga tó wà ní ìlú Borno òun náà ni ó mà ti paláṣẹ wípé kí wọ́n dá àwọn agbésùmọ̀mí yìí tí wọ́n sọ pé wọ́n fẹ̀sùn kàn wípé kí wọ́n dá wọn sílẹ̀ látàrí pé wọ́n rí ẹ̀rí eléyìí tó jẹ́ òkodoro ẹ̀rí láti lè fi takò wọ́n wípé wọ́n jẹ́ agbésùmọ̀mí lóòótọ́ àti lódodo. Ẹni tó jẹ́ tí orúkọ rẹ̀ jẹ́ Edward Buba, tó jẹ́ ìkan nínú tó jẹ́ adarí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn nínú iléeṣẹ́ àwọn ọmọ ogun lórílẹ̀‐èdè wa Nàìjíríà, nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ níbi ìpàdé àwọn akọ̀ròyìn tó ṣe pẹ̀lú wọn ní àná yìí, òun náà ni ó ṣiṣọ́ lójú rẹ̀ wípé lánàá ọjọ́bọ̀ tọ́ọ̀sì ní ilé ẹjọ́ òun náà paláṣẹ fún wọn wípé kí àwọn ṣe ìdásílẹ̀ wọn. Nínú ọ̀rọ̀ Edward yìí, òun náà ló ṣàlàyé nínú ọ̀rọ̀ ẹ̀ pé gbogbo ìgbésẹ̀ yìí òun náà ni àwọn máa gbé gẹ́gẹ́ bí ọmọ ogun, nítorí pé àwọn ò ní tàpá sí òfin ìjọba àti òfin ilé ẹjọ́, àwọn yóò máa ṣe tẹ̀lé ìlàkalẹ̀ òfin ilé ẹjọ́. Ẹ wọ ilé ìfilọ́ tó jẹ́ tuntun báyìí tá a tún gbọ́ o. Ilé ẹjọ́ sọ wípé àwọn agbésùmọ̀mí tí àwọn ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n mú tí wọ́n kó wá sílé ẹjọ́, 313 terrorists, wípé ilé ẹjọ́ sọ ní ìpínlẹ̀ Borno, ilé ẹjọ́ sọ wípé wọn ò rí òkodoro ọ̀rọ̀ lẹ́yìn ìgbà tí wọ́n parí iṣẹ́ ìwádìí, wọ́n sì dá wọn sílẹ̀ pé kó máa lọ lé wọn lálàáfíà, pé káwọn ọmọ ogun kó yọ̀ǹda wọn tọ̀. Èyí náà ló máa ń túbọ̀ fà á púpọ̀, eléyìí tá a máa ń pè ní jungle justice. Nígbà táwọn aráàlú bá rí nǹkan kan ló máa ń fà á tí wọ́n máa fi pa wọ́n lẹ́sẹ̀kẹsẹ̀. Ọlọ́run ó ṣàánú wa lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, ohun tó pamọ́ wájú ẹ̀dá kedere níwájú Ọlọ́run. Ẹ wo kàkà kóró kókókó báyìí òun náà ló ń lé o, àfi bí ewé àgbọn, kò dà bí ewé ìmọ̀pẹ rárá rárá, kókókó báyìí ló ń lé. Lórí ọ̀rọ̀ ìpèsè náà mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè Nàìjíríà lánàá òde òní ń bì kan bíi aago 4:30 lànà, òun náà ló máa sọ pé ìṣẹ̀lẹ̀ kan máa ṣẹlẹ̀ o, níbi tí ó tún jẹ́ ẹlẹ́ẹ̀kejì rẹ̀ tó máa ṣẹlẹ̀ sí òpó kan eléyìí tí wọ́n sọ pé ìmúná wá ó wà nínú àwọn òpó eléyìí tí ń pèsè iná fún orílẹ̀-èdè Nàìjíríà.
Ni wọ́n sọ wípé láàrin oṣù 3 tá a ti lò lọ́dún yìí, ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ ló ti dẹnu kọlẹ̀, látàrí pé wọ́n ní ó tún dẹnu kọlẹ̀. Àwọn tí wọ́n ń ṣe àmójútó rẹ̀ ní agbègbè Òṣogbo ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n sọ pé lọ́jọ́bọ̀ Thursday òun náà ni wọ́n sọ pé ó ṣubú ọ̀hún ti ìjákulẹ̀ tó sì dé bá gbogbo àwọn ìpèsè náà mọ̀nàmọ́ná ní ọjọ́bọ̀ Thursday àná, tí wọ́n sọ pé ogunlọ́gọ̀ àwọn ilé ní mílíọ̀nù mílíọ̀nù òun náà ni ó wà ní òkùnkùn, pàápàá jùlọ àwọn iléeṣẹ́ kéréje kéréje. Àjọ tó wá ń rí sí ìpèsè iná mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè wa Nàìjíríà yan TCN ni wọ́n ṣiṣọ́ lójú rẹ̀ wípé aago 4 ni kíní yìí ló mọ̀ bàjẹ́, àtàago 4 àtàago 4:30 ó ṣe àbàjẹ́ náà ní báyìí. Wọ́n ní òpó yìí ní pèsè mẹ́gáwàsì tó tó 2,000 mẹ́gáwàsì ó lé mẹ́sàn-án mẹ́jọ àti mẹ́rin, yẹn 2,984 megawatts. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí kò tẹ́ lè pèsè mẹ́gáwàsì kankan mọ́. Wọ́n tún ṣàlàyé pé àwọn iléeṣẹ́ tí ń pinná fún, ìyẹn iléeṣẹ́ tó ń pinná fún àwa, ẹ̀yẹn iléeṣẹ́ tó ń pinná fún àwa, ó tó 21 tí wọ́n lè ní àǹfààní àti pinná fún àwọn èèyàn mọ́. Àwọn iléeṣẹ́ tó wá ń pinná nílùú Àbújá ní Àbújá Electricity Distribution, àwọn náà ti bẹ̀rẹ̀ sí ní kọminú báyìí o. Nínú àtẹ̀jáde tí wọ́n fi léde tí wọ́n fi ń bẹ̀ wọ́n oníbàárà wọn pé kọ́dà kọ́ má bínú, àwọn kankan báyìí náà ni ó dà wó lulẹ̀. Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀wọ̀n kú palẹ̀mọ́ ṣe bẹ́ẹ̀ rí ná díẹ̀ díẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, eléyìí ní sìn pátápátá là ń fojú kòmọ̀kòmọ̀ báyìí láàlá dẹ́tẹ̀ kò tẹ̀ síná mọ́ ni ẹ̀ bá ń rí náà ṣáàjì power bank tẹ́lẹ̀. Ọlọ́run jẹ́ kí power bank lè gan lè ṣáàjì ara rẹ̀ báyìí. Ẹ wọ ẹjẹ́ ń kúrò níbẹ̀. Nínú ìwé ìròyìn Punch náà ni mo tún wà báyìí, níbi tí mo ti mú ìròyìn wá nípa ti akọ̀ròyìn kan eléyìí tí ó di àfẹ́ẹ̀rí níbi ọ̀sẹ̀ 2 kan sẹ́yìn tí orúkọ rẹ̀ jẹ́ Ṣẹ́gun Ọlátúnjì, tó jẹ́ ìkan nínú àwọn òṣìṣẹ́ ilé ẹgbẹ́ròyìn sí afẹ́fẹ́ àti ìkọ̀ròyìn jáde ní First News Online Newspaper. Lọ́jọ́bọ̀ Thursday ni wọ́n sọ pé ó máa gba ìyọ̀ǹda o, nígbà tí wọ́n sọ pé wọ́n jí gbé ní ọjọ́ 15 oṣù kẹta ọdún 2024. Ibẹ̀ ni ó ti wá fi hàn pé àwọn ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà náà ni wọ́n gbé o, tí wọ́n ti gbé lọ sí ẹ̀ka tí wọ́n pè ní Defence Intelligence Agency, ìyẹn DIA. Ibẹ̀ ni wọ́n ló wà nígbà tí Ọlátúnjí tó gba ìyọ̀ǹda rẹ̀ ní ọjọ́bọ̀ Thursday àná yìí, lẹ́yìn ìgbà tó ti fẹ́ pé ọ̀sẹ̀ 2 kan tó ti wà ní àkóló wọn, lẹ́yìn ìgbà tí àwọn mọ̀lẹ́bí rẹ̀ àti àwọn tí ó jẹ́ alábàáṣiṣẹ́pọ̀ rẹ̀ tí wọ́n rí, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní pariwo rẹ̀. Kódà gbogbo àwọn akọ̀ròyìn pátápátá ni wọ́n pariwo wípé ìkànnì àwọn akọ̀ròyìn o, a ò mọ̀ dí o, wọ́n ti jí gbé o, tá a sì mọ̀ wípé àwọn ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà òun náà ni wọ́n mú láti ilé ìgbé rẹ̀ yìí tó wà ní ìpínlẹ̀ Èkó. Wọ́n gbé lọ sílùú Àbújá. Níbẹ̀ ni ó ti bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé pé ìlúkulù ìlú bámi báyìí òun náà ni wọ́n fi tòun ṣe o, tá a sì mọ kúlẹ̀kúlẹ̀ ohun tí wọ́n ní ó ṣe. Ǹjẹ́ bí ìròyìn ìwé ìròyìn Punch bó ṣe gbé jáde wípé orí ti kó ẹnìkan nínú àwọn akọ̀ròyìn tí wọ́n wá, orí ti kó yọ báyìí o, ó ti ní ìtúsílẹ̀ àti ìdásílẹ̀ ní ìlú Àbújá ní àná òde òní yìí. Mi ò tí ì kúrò nínú ìwé ìròyìn Punch náà bákan náà láàárọ̀ yìí. Ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà nílùú Àbújá òun náà ni wọ́n máa ti ṣèlérí kan o. Wọ́n ti ṣèlérí pé gbogbo àwọn ọkọ̀ tó jẹ́ ti tàwọn ọmọ ogun, ilé ẹ̀kọ́ àwọn ọmọ ogun, ìyẹn Aviation College tàwọn ọmọ ogun ojú òfurufú àti àwọn tàwọn ọmọ ogun ojú òfurufú àti ti àwọn tó ń kẹ́kọ̀ọ́ nípa ti bí wọ́n ṣe ń gbé ọkọ̀ fò lókè, èyí tó wà ní Zaria ní ìpínlẹ̀ Kaduna, èyí tí wọ́n ti wá kó àwọn ọkọ̀ yìí tí wọ́n ti kó sí àkóló wọn táwọn kankan tí wọ́n ti ní wípé gbogbo ẹ̀ pátápátá báyìí náà làwa ni àwọn gbà ní ọwọ́ àwọn tí wọ́n kó sí ọwọ́ wọn. Ẹni tó jẹ́ alága fún àwọn ìgbìmọ̀ nílé ìgbìmọ̀ aṣojú-ṣòfin ní tó ń rí sí ohun tó jẹ́ ohun ìní ti ìjọba, ìyẹn Adémọ́rin Kúyẹ̀, òun ló sọ eléyìí pé iṣẹ́ ìwádìí ló ti bẹ̀rẹ̀ lórí àwọn ọkọ̀ òfurufú kéékèèké yun ẹlikọ́pítà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tó di àwátì, èyí tí ó wà nílùú Àbújá, tí lọ́jọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ ló ti ń ṣiṣọ́ lójú eléyìí nílùú Àbújá wípé àwọn yóò ṣe ìwádìí rẹ̀ tí àwọn yóò sì wárí nígbà àwọn yóò gbà ní ọwọ́ àwọn tí ó wà tí wọ́n yóò sì dá padà sí ilé ẹ̀kọ́ ọ̀hún náà. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti sọ, ó ní àwọn yóò ṣiṣẹ́ òun náà papọ̀, pé wọ́n ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò ọmọ ogun ojú òfurufú ilẹ̀ wa, ìyẹn Nigeria Air Force Navy, nípa àwọn yóò ṣiṣẹ́ pọ̀. Nípa àwọn ọkọ̀ yìí òun náà ni wọ́n pe àwọn àmì ìdánimọ̀ rẹ̀ ní Bell 206 L4 BZB àti Bell M2206 1L4, léè tó jẹ́ ti orílẹ̀-èdè Nàìjíríà, òun ni àwọn yóò gbà ní ọwọ́ wọn padà. Nínú ìwé ìròyìn Daily Trust láàárọ̀ níyìí, Ìkan nínú àwọn àgbà ìmáàmù tó tún jẹ́ olùṣọ́ àgùntàn ńlá fún ìjọ Ansarul Islam Society of Nigeria, Sheikh Abdulmumini Hanafi Ayara, òun náà ló máa ti gba ìjọba o àpapọ̀ lámọ̀nà tiẹ̀. Ní ìwòye tí ojú bàbá yìí làwọn ti sọ pé ẹ wò ó, gbogbo wa la mọ̀ bí ìlú ṣe rí báyìí o, kò dìgbà tá a bá tẹ̀ kẹ́rù sá lọ wípé kò sí ìṣe gbogbo wa làá lè kú lórílẹ̀‐èdè Nàìjíríà pátápátá, wípé kí ìjọba àpapọ̀ kí wọ́n gbìyànjú láti rí i pé wọ́n mú ẹ̀dínkù bá gbogbo owó ìṣúná wọn àti gbogbo owó tí wọ́n ná, kí wọ́n máa gé kù, wípé ìdajì tó bá kù kí wọ́n máa lò ó fún nǹkan míì lórílẹ̀‐èdè yìí, gẹ́gẹ́ bí àgbà ìmáàmù yìí ti sọ nígbà tí òun ṣe wáàsí kan níta gbangba nílùú Ìlọrin lórí àsìkò tí wọ́n àwáyé ní àsìkò Ramadani náà ni ó ti ń ṣe ló ti ń gba ìjọba àpapọ̀ ní àmọ̀ràn yìí pé kí wọ́n dákun, kí wọ́n dábọ̀, kí wọ́n máa rí wípé wọ́n ń fi gègé o sí owó tí wọ́n ná, gbẹ́ngbọ́ bá fi gègé sí owó tán ná, òun náà ni nǹkan yóò tó yóò sì ṣẹ́kù bí nǹkan bó ṣe lè kòkò lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Ẹ bákan náà, nínú ìwé ìròyìn Leadership, kókó inú ìròyìn lè ta mú wá fún yín pé kábíyèsí kan ló ti lọ fara rẹ̀ fún àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Delta. Ẹ wá gbọ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ báyìí. Ẹ látàrí wípé ó fẹ́ jọ̀wọ́ ara rẹ̀ kí ó lè káwọn èèyàn lè mọ̀ wípé kò sọ́wọ́ wọn nídìí àbòsí, wípé òun ò náwó kankan níbẹ̀ látàrí ìkọlù eléyìí tó ṣẹlẹ̀ ní agbègbè Okuama ní ìpínlẹ̀ Delta, èyí tó fi gbẹ̀mí lẹ́nu àwọn ọmọ ogun 17 níye ní ìpínlẹ̀ Delta. Kábíyèsí ti agbègbè ọ̀hún tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ti ṣẹlẹ̀, ìyẹn Ovio ti Ewu Ìròbò Kingdom, èyí tó wà ní ìjọba ìbílẹ̀ gúúsù Ìgèlè ní ìpínlẹ̀ Delta, ìyẹn kábíyèsí ọba aládé Clement Ọ̀gẹ́nẹ̀rúkọ Ẹwẹ́ Ìkọlò, eléyìí tó jẹ́ Èpèbè 1, òun náà ló ti lọ yọ̀ǹda ara rẹ̀ fún àwọn ọlọ́pàá. Ọba aládé yìí ló wà nínú àwọn mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀ eléyìí tí wọ́n sọ pé àwọn ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà wọ́n wá tí wọ́n náwó nínú ìpànìyàn eléyìí tí wọ́n pa àwọn ọmọ ogun tó ṣẹlẹ̀ ní agbègbè ọ̀hún. Kábíyèsí Ìkòlò yìí, òun náà ló lọ fara rẹ̀ sílẹ̀ fún àwọn ọlọ́pàá ní ọjọ́bọ̀ Tọ́ọ̀sì ní ìpínlẹ̀ Delta ọ̀hún. Ẹni tó wá jẹ́ kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ ọ̀hún náà, Àbániwọ́ndà Olúfẹ́mi, òun náà ló tẹ́wọ́ gbà nígbà tí kábíyèsí yìí tí ó ń tẹ́wọ́ gbà. Ẹ Ọlọ́run má sì jẹ́ kí á jáde ọjọ́ tí ògbé tí ebi ń palẹ̀ ká má jáde lékú lọ́wọ́ òun náà ni ọ̀rọ̀ yìí. Wọ́n ní kábíyèsí ló ti fi orílẹ̀-èdè United Kingdom ṣe ibùgbé kó tó di wípé wọ́n gbé fájọlẹ̀ pé Ifá ní kó wálé o, kó wá jọba ìlú rẹ̀, ìyẹn ti Ovie ti Ewurobo Kingdom, tó sì jẹ́ gómìnà ìpínlẹ̀ Delta ọ̀hún, gómìnà Sheriff Oborevwori ló gbé ọ̀pá àṣẹ lé lọ́wọ́ ní oṣù kọkànlá ọdún tí ó kọjá lọ lọ́hùn-ún. Tó ẹ jẹ́ kí n mú eléyìí kí n mọ́ fi káàdì rẹ̀ ní apá bíbá yìí nínú ìwé ìròyìn Punch láàárọ̀ níyìí. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ààrẹ Bọ́lá Ahmed Tinubu, lọ́jọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ àná ló máa ti rọ gbogbo àwọn aṣáájú ẹ̀sìn gbogbo lórílẹ̀-èdè Nàìjíríà pé ẹ yé máa bẹnu àtẹ́lu orílẹ̀-èdè Nàìjíríà lásìkò tẹ́ bá ń ṣe ìwàásù tàbí wáàsí yín. Òun náà ló ń sọ eléyìí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìmáàmù, ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá, ọ̀pọ̀lọpọ̀ àwọn pásítọ̀, olùṣọ́ àgùntàn ló jẹ́ wípé bí wọ́n bá ń ṣe wáàsí tàbí tí wọ́n bá ń ṣe ìwàásù, ọ̀rọ̀ bí orílẹ̀-èdè Nàìjíríà ò ṣe dáa, apá abẹ náà ni wọ́n máa ń sọ. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà òun náà ló sọ wípé eléyìí ò dá tó gẹ́gẹ́ bí aṣáájú ẹ̀sìn, wípé títí tí a fi dúró di ìgbà àsìkò ètò ìdìbò tó ń bọ̀ yìí, ẹ jẹ́ kí gbogbo wa ká mọ̀ mú sùúrù o, wípé orílẹ̀-èdè Nàìjíríà yìí ó dáa púpọ̀. Tinubu ló sọ eléyìí lásìkò tí wọ́n ń jẹ oúnjẹ ìṣínú Ramadan pẹ̀lú àwọn lọ́balọ́ba àti àwọn aṣáájú nínú ẹ̀sìn Islam ní ilé ìgbé ààrẹ èyí tó wà nílùú Àbújá lọ́jọ́bọ̀ Thursday ní alẹ́ àná. Ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn àti ìpolongo, Àjúrí Ngelale, ló ṣiṣọ́ lójú eléyìí nínú àtẹ̀jáde eléyìí tí ó fi léde. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ló ti rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pé ẹ dákun, ẹ dábọ̀, ẹ rí wípé ẹ ń gbàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà, ẹ má bẹnu àtẹ̀lú. Tọ́ ìròyìn tí à ń náfààní láti mú wá ní àárọ̀ òní yìí òun náà nìyẹn. Títí di ọ̀la tá a tún máa pàdé lórí àkọ́tún ètò Ojúmọ́ Aláyọ̀, ẹ̀mí tí ń tòótọ́, Olúṣọlá Ìṣọ̀lá Oyèlẹ́kàn Olùmẹ̀gbọ́n ló sọ pé láyọ̀láyọ̀ la ó pàdé.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.